Àtàyè rọ bí agogo, àmì retí rẹ̀. Agbára tún ṣe ń bẹ lọ́wọ́ Ọlọ́run bàbá wa bá wa ṣe o. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kú dédé àkókò yìí. Ọba àtàyè rọ bí agogo, àwa ò ní yé pé ọtí tí yóò fi wá. Má ṣe dá wa dáwọn ìṣòro wa, wá gba ọ̀nà ìyanu mú ìṣòro ayé kúrò. Mo kí gbogbo ọmọ Yorùbá kú dédé àkókò yìí. A kú rìtìrìtìrìtìrìtìrìtì tí ń bẹ́ńlẹ̀ káàkiri kàkàkiri. Èmi wa tọ́jọ̀ wọ́n ní yọ́jọ̀ pọ̀ àlàjá lágbára Ọlọ́run. Mọ́mi á ní àlámì àyànjẹ lágbára Ọlọ́run.
Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀.
Bọ́bá ti ń tó bí ọjọ́ 2 3 tá a ti rẹ ni àbí gbọ́ rẹ ni ẹkú àtìlà kíra ẹni.
Mo dòde o, alákàndá mo mọ̀ dé, ẹ̀yin daddy, ẹ̀yin mummy.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé.
Máa ń bọ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà, òdodo ní gbórílẹ̀-èdè léèké.
Lóyà
Káfíìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga.
Gbádùn.
Òdodo ní gbórílẹ̀-èdè léèké. Káfíìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga. Nínú ilé mi, níbi iṣẹ́ mi, lórílẹ̀-èdè mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Nàìjíríà ń mọ wá ìlọsíwájú rẹ̀.
Alákàndá mi mọ̀.
Gbogbo àìṣòdodo, gbogbo ogun tó dojú kọ Nàìjíríà, mo ṣe bó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Gbogbo ìṣòro tó dojú kọ Nàìjíríà, èmi ṣe bó bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Àìṣòdodo, ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ló ń yọ wá lẹ́nu o.
Alákàndá ọ̀rọ̀ mo
Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá.
dé o.
Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tó dé bá bọ́yadé, gbogbo ọlọ́yà ní í ṣe. Bó lẹ ṣe ń repo lọ́dọ̀ yín? A ó fà báwo lẹ ṣe ń get cash? Ṣe é ní cash ń bẹ̀ yẹn? Àwa ò ní cash ń bí báyìí. Language tọ́gbẹnu gbogbo wa káàkiri nu. Àwọn kan ní òrí bẹ́ẹ̀ láwọn ibì kan. Ẹ má bínú, báwo ló ṣe rí lọ́dọ̀ tí ìlú lẹ fi ń gba 1,000? Àwa ń fi ₦200 gba 1,000 lọ́dọ̀ wa. Oní ₦300 mọ́ wa. Network yìí la ní ká dúró fún díẹ̀. Ẹ má bínú bí tí mo wálẹ̀ kọ̀ọ̀kan nu. Well, ọ̀rọ̀ nípa nǹkan tí ń lọ ní Nàìjíríà kárí ayé ni aṣọ oníṣúgà, kò sẹ́ni tí ọ̀kàn. Bó ṣe bá wa lọ bá ọ lọ bá wọn lọ bá every one of us. Báwo la ṣe fẹ́ gbélé ayé wa kò tí ì yé wa. Wọ́n ní ká máa lo transfer láti sanwó ọjà tá a bá rà. Àkọ́kọ́ ni pé gbogbo ọjà tá a bá fẹ́ rà kọ́ ló lè gba transfer. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tiẹ̀ wá fẹ́ transfer gan fún yàn, network ò tún dáa. So gbogbo ẹ̀ ló pé wa bí ìkúnlẹ̀ parọ́. Ohun tó wá ń ṣẹlẹ̀ yìí, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn lámìítọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fimúfínlẹ̀ káàkiri. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tá a lè ṣe? Òǹdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Network ló máa ń ṣe bẹ́ẹ̀, ẹ má bínú.
Now, as I was saying, mo lóríṣiríṣi drama.
Alákàndá mo mọ̀ dé, alákàndá.
Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe, mo ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ní banking halls, ní filling stations káàkiri. Ìjàkadì nílépo àkọ́kọ́ lélẹ́yìn. Now, ó yẹ kí n máa fún yín láwọn ìran tójú ń jẹ. Ẹnìkan ló ń gbé storage lọ sílé epo, àtún àti storage ẹ̀ wọ́n lè padà. Lára comic aspect of ìṣòro tí ń bá wa fínra nu eléyìí la fi máa mọ̀ wípé Nàìjíríà are strong. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tepo bá wọ́n, àmọ́ bínú, àmọ́ gbarata, àmọ́ jáde, àmọ́ protest. Now, gbogbo nǹkan ló wá ṣubú lù wá at the same time. Láwọn orílẹ̀-èdè kan, tí ẹyọ kan bá ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n á ti máa wà nínú làásìgbò, nínú dààmúdàbò. Ṣùgbọ́n gbogbo eléyìí ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọmọ Nàìjíríà ò já akúnra, kò hàn lára wa. A tó ń gbé life wa lọ náà ni, pẹ̀lú ìrètí pé a adapt pẹ̀lú ẹ̀. Now, wípé iye kan ni wọ́n ń tepo, ìyẹn ò kì í ṣe story mọ́. As at now, epo tó less jù nílé epo tó less jù is ₦350, yàtọ̀ sí Matrix àti Bovas tí wọ́n ń ta less than ₦200. Tẹ́ bá wá délé epo méjèèjì yìí, àtàlẹ́ táwọn èèyàn ti close, tí wọ́n ti lọlé, do you know pé àwọn èèyàn sì máa park mọ́tò síbẹ̀ títí dàárọ̀ ọ̀la? Gbìyànjú kó lọ sáwọn filling station. A ní láti máa sọ stories bí Nàìjíríà ṣe ní refineries tí kankan ò ṣiṣẹ́ ń bẹ̀, tá a fi ń lọ fọpo lókè òkun. Now, gbogbo òṣòro tó dé bá wa at the same time, epo ni o, new note ni o, tí a rí gbà, tá a rí ná, tá a rí lò, orí ibì kan náà ni wọ́n para pa gbogbo ẹ̀ sí, that is election tí ń bọ̀ lọ́nà. Now, oríṣiríṣi àwọn ìròyìn tí kìí ṣe àhesọ tó jẹ́ authentic ń ló fi hàn wípé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari àtàwọn èèyàn kan ní Aso Rock, wọn ò fẹ́ kí ọ̀pá àṣẹ agbára kó wá sí South. À ń pọ́n kúlẹ̀ là ń sọpọ́ fọ́sẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ pretend ló máa ní ẹ ohun ọ̀dárúkọ Buhari o, tàbí wípé àwọn cabal kan, Buhari ń bẹ nínú cabal, because as a president of a country, ó yẹ kó ṣiṣẹ́ fún party ẹ̀ until táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo nípa Buhari pé kò support Bọ́lá Tinubu láì ẹ̀sẹ̀ wá ń rí. Now, Bọ́lá Tinubu wá ní ok, El-Rufai wá jáde wípé àwọn kan ní Aso Rock wọ́n ń ṣiṣẹ́ against the candidate All Progressives Congress. Àti máa sọ lọ́jọ́ pípẹ́ ń pé Haúsá Fúlàní ò believe nínú party, wọ́n believe nínú ọmọ wọn.
Tán bá believe nínú ọmọ, does it mean wípé power ò ní kú? Ẹ má gbàgbé pé kí primary ó tó wáyé, All Progressives Congress ò fẹ́ fa Bọ́lá Ahmed Tinubu kalẹ̀. Wọ́n fẹ́ lọ fún consensus, that is, kí wọ́n handpick ẹnìkan. Ahmad Lawan ló wà lọ́kàn wọn, that is the Senate President. Iná fẹ́ kó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Òòrè pẹ́ àṣírí gbàgbé, and Buhari ti gbàgbé ipa tí Bọ́lá Tinubu kó lásìkò tiẹ̀. Ara ipa tí Tinubu kó lọ́mọ Yorùbá fi ń lù ú ní àmà lórí lónìí pé wọ́n náà ló mú ikún létí wá fún wa, ìwọ ló mú ìjọba elétí ikún wá fún wa, ìjọba tí ò ní àǹfààní tó ṣe fún wa, ìwọ ló mú wá, ìjọba tó lè implement policy tí ò ní adequate avenue láti run policy ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Bọ́lá Tinubu, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu lọ́tún lọ́sì pọ́ùn ló mú Buhari wá. Naturally, iṣẹ́ ẹgbẹ́ ló ń ṣe. Bí politics ṣe wà káàkiri àgbáyé nìyẹn. Olóṣèlú ni mí, ẹgbẹ́ òṣèlú wa wá jẹ́ A, dandan ni kí n délé kí n introduce A party sí àwọn èèyàn mi. Tinubu ọ̀fọ́ sí wa, ó wù wa, ó approach wa, ó solicit lọ́dọ̀ wa pé ká dìbò fún Buhari lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Payback time lélẹ́yìí tó yẹ kí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó dúró gbágbágbá lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu. Yorùbá lẹ́ni ọba ya wèrè ń bí òkú yẹ ni bàbá sínwín ń bí òkú bá bẹ̀ kú tí ì pọ̀ jù. That is time lélẹ́yìí tó yẹ kó náà ó stand behind Bọ́lá Tinubu. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bá a gún ta lódó, tá a lọ ata lọ́lọ́, ata ò nítorí ẹ̀ kó pàwàdà. Ìran Haúsá Fúlàní bọ́lọ̀ wọn bá ṣe dá wọn nu. Ẹyẹ ni wọ́n, ẹyẹ ò lóore tí ó ṣèyá ẹ̀ lẹ́yìn kó gún yẹ kọ́dẹ̀ fò lọ. Ọ̀bọ ni wọ́n, wọn ò lóore kọ́bọ̀ lára, gbọ́n pẹ́nu léjù bẹ́ẹ̀ lọ, wọ́n faṣọ rẹ̀ ya ni. So ní tí wọ́n fẹ́ẹ́ fi sọ fún Bọ́lá Tinubu ni pé kọ́kọ́ tiẹ̀ mọ́ wọlé primary. Ìyẹn wá yarí fún wọn pé no, nothing like consensus, ẹ já lọ sí field. Bẹ́ẹ̀ bá fẹ̀yìn mi janlẹ̀ ní field, wọ́n padà sílé mi jẹ́jẹ́. Wọ́n dẹ̀ dé field, ọ̀nà gbogbo wọn lánàá pa, kọ̀nà wọn díẹ̀ o, ọ̀nà wọn lálùbolẹ̀ lálùsáré, then kálukú padà sínú ilé wọn. Ìdí nìyẹn tí Lawan ò fi lè lọ fún, tí ò fi lè wọlé senate mọ́, because ẹlòmíì ti gba ticket lọ́ndà ẹ̀ ní senatorial district ẹ̀. Now ìyẹn wá lọ ṣe bọ́ yẹ kí wọ́n gba kádàrá wípé ókè, ẹ jẹ́ kágbára ẹ̀ ọ lọ sí south. Wọ́n wá bẹ̀rẹ̀ conspiracy lọ́tún àti lọ́sì. The major mistake tí gọ́ọ̀mẹ̀ntì Buhari ṣe òní láti jẹ́ kí Emefiele kó remain as governor Central Bank. Why? Anybody tó ti ẹni tó ti jáde dupò ní primary, ó fẹ́ jẹ president, kò wá wọlé primary, ẹ wá dá padà sípò yẹn, yóò frustrate yín, kò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ rí kinní yẹn ṣe nírọ̀rùn, káyé ó lè put blame lé lórí, kó lè wá padà wá pé ṣé bóun sọ pé òun lòún lè ṣe. Ṣé Emefiele nìkan ló wà ní Central Bank ni? Ó nìkan ló lè ṣe ni? Now àwọn èèyàn sọ pé àwọn nǹkan tí èmi ò fẹ́ gbàgbọ́ lọ̀rọ̀ táwọn èèyàn kọ̀ọ̀kan sọ nípa election yìí. Ẹ jẹ́ kí n play voice note yìí, kékeré ni màá play ń bẹ̀, màá wá reflect lórí nǹkan kan ń bẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n àsìkò yìí ò ń ṣe àsìkò tó jẹ́ pé ó yẹ ká máa kí ara wa, nítorí pé àsìkò ogun ó ti dé, àsìkò ìjà ó ti dé.
Fún àwọn oríṣiríṣi àwọn ìdí kéékèèké àti àwọn àṣírí kéékèèké èyí tí a gbọ́ láti àwọn ibì kan tó jẹ́ ibi ìkọ̀kọ̀ tí a ò lè dárúkọ. A gbọ́ wípé àwọn people yìí, wọ́n fẹ́ kọjú ogun sí ilẹ̀ Yorùbá àti sí ilẹ̀ Ìgbò squarely. Wọ́n ní nǹkan tí wọ́n fi ṣe owó yìí, bí wọ́n ṣe ṣe yìí, òun ní pé wọn ò fẹ́ ká rí owó láti fi ra nǹkan kan. Wọ́n ní by the time tí ebi bá pa wá, a ò ní lágbára àti jà mọ́, so àwọn á lè overrun wa.
Ọ̀rọ̀ òpònú leléyìí, ọ̀rọ̀ aláìnílàákàyè lẹ́nu yẹn sọ. Wọ́n fẹ́ febi pa Yorùbá, wọ́n fẹ́ febi pa Yíbò kí wọ́n lè overrun wa. Àwọn èèyàn kàn déédéé máa máa pé ogun unnecessarily. Ogun ló délẹ̀ yìí, ọ̀nà bologun gbà á bọ̀, ta ló ń gbógun bọ̀? Instead tó fi yẹ ká jọ face reality, ká sòótọ́, wọ́n máa gùn lé propaganda ni eléyìí láti instigate ẹ̀yà kan sí ẹ̀yà kejì. Idiot àbọ̀pọ̀nù tí ń sọ̀rọ̀ yìí, ó lè má sí Nàìjíríà o. Wọ́n fẹ́ febi pa Yorùbá, wọ́n fẹ́ febi pa Yíbò. Emefiele ńkọ́? Sáwúsá ni, ṣé Fúlàní ni? For how long náà fẹ́ febi pa wá dà? Ṣé wọ́n rí new note lókè ọya? Ṣé ń táwa ń là kọjá ń bí sáwọn ò là kọjá ń bẹ̀? Bí wọn ò bá là kọjá, èèyàn mélòó ló lówó báńkì láàrin wọn? Èèyàn mélòó ní repo sí mọ́tò tọjọ́ máa Haúsá Fúlàní? Èèyàn mélòó ló ń live flamboyant life táwa ń live lọ́dọ̀ wa? Naturally, ọ̀rọ̀ olówó, ọ̀rọ̀ tálíkà kọ́ leléyìí. Àti tálíkà tó lówó ló lówó ní báńkì. Ìtajọ́ ń sọ yìí affect gbogbo wa ni. Now, èwo làbọ̀rọ̀ máa wá instigate ogun? Nǹkan tá a bá ti ní strength mọ́, kí wọ́n lè overrun wa. Ibo náà fẹ́ overrun ná? Láti Èkìtì dòǹdó, dọ́sùn, dọ́yọ̀ọ́, dógùn, dẹ́kọ̀ọ́, bó náà ṣe fẹ́ overrun wa? Ṣé wọ́n kàn máa rìn láàrin ìlú wa kọjá náà ni? Because mi ò understand báwọn èèyàn ṣe máa ń ronú nígbà míì. Now, as I was saying, comedy láwọn banks káàkiri lára ẹ̀ ní ti ATM kan tí wọ́n ní wọ́n rí, wọ́n load owó sí o, bọ̀ tó wọ̀ jáde. Why? Nylon tí wọ́n fi yí owó, wọn ò já kúrò. With that, owó ò lè wá. Why tán wá gbowó sí i? Why táwọn èèyàn wá ń tan àwọn èèyàn? Now, àwọn báǹkì kan resort sí kí àwọn náà máa ta owó fún àwọn èèyàn ní kọ̀rọ̀. Central Bank order wípé kí wọ́n lọ load ATM wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní kò sí cash ní banks káàkiri. Central Bank jẹ́ kó yé wa pé owó tí ń bẹ ń báǹkì, kò yẹ kí ẹjọ́ ó lè wà. Lára bẹ̀ náà láti ráwọn báǹkì kan tí wọ́n ń keep owó, tán ń keep new note sẹ́yìn. Now, ẹ̀já wọlé yìí.
So they should go and load.
Yes.
Look at it. You have so many new notes.
No, bring them down. Bring them down.
You have so many. No, these are, see new notes at the back.
Bring them down.
Yes. I want to bring them down so that you see.
So load all your machines. I do not want to hear it because we'll keep continuously be checking. Make sure that your machines are working.
You can see them, That's all.
So make sure, bring them out and load.
That's all.
That's all.
Yeah, and that's
Oh, yeah, these are 500.
Yeah, two here. Two here.
But you haven't gone to pick up.
Dispense both 500 and 1,000.
Have you gone to CBN branch to pick up?
Until we are called.
Yeah, we.
They call it.
Wọ́n kó new note sẹ́yìn, wọ́n fi old note wọ́n yí block ẹ̀. Kí ni wọ́n fẹ́ fi ṣe níbi tán kó pamọ́ sí? Ṣé Haúsá Fúlàní náà lọ sọ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀? Because reality should be reality. Now, according to ó hàn wípé àwọn èèyàn kan ló wà nídìí àwọn nǹkan ìbàjẹ́ yìí. Tó bá jẹ́ pé láti Aso Rock ni, ṣé wọ́n ọ̀dà Emefiele ni? Sáwọn ló wà nídìí epo? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láti Central, because Àwọn ni wọ́n ní àwọn tó wà ní ẹlẹ́kajẹ̀ka ministries yìí lọ́wọ́. Àwọn ló lè control wọn, àwọn ló lè bá wọn sọ̀rọ̀, àwọn ló lè halẹ̀ mọ́ wọn kí wọ́n sọ fún wọn tépo fi wọ́n. Epo tó wọ́n sí yóò padà wálẹ̀. Bí ó bá wálẹ̀, èèlò láàmú repo? Bó la sì fẹ́ máa rówó repo? Sówó máa kún owó oṣù àwọn òṣìṣẹ́? Owó tá à ń rajà, ṣé yóò wálẹ̀ àbí yóò wọ́n sí i? Báwo la sì fẹ́ gbélé ayé wa? Now, Bọ́lá Ahmed Tinubu ó ń kó ìpayà báwọn lókè ọya. Haúsá Fúlàní ò fẹ́ ẹni tó máa break record wọn. Wọ́n fẹ́ èèyàn tó máa ṣe jù wọ́n lọ. Wọ́n mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu lẹ́nìkan ṣoṣo nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lè ṣe ju àwọn lọ, because n ti ń jẹ tàbí tó fẹ́ jẹ kọ́ ní ṣẹ̀ṣẹ̀ ń wá káàkiri. Now, El-Rufai sọ̀rọ̀. Kí ni El-Rufai sọ ọ̀ nípa pé àwọn kan, àwọn saboteur kan wà ní Aso Rock? Bọ́lá Ahmed Tinubu sọ reason tó wà níbi àìrówólò dáadáa. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní they are hoarding naira so that you can be angry and fight. They want confusion so that the election can be postponed. What they want is an interim government, but we are wiser than them. We will not fight. Any rat that eats rat poison will end up killing itself. I am in the race for the betterment of the people. If it is what I will eat and what I need personally, God has provided for me. I am in this race to make life good and better for you too. Now, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, a ò fẹ́ agree pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, because àwọn ọ̀rọ̀ yẹn lásìkò gbà míì, tó o bá tí ì rí green light tàbí tó o tí ì rí di ọ̀rọ̀, kò ṣeé dẹnu dé. A gbọ́dọ̀ sọ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. N tá a mọ̀ ni pé federal government lè gbé policy wá at any moment, central bank lè gbé policy wá, because àwọn náà rí náà ń ṣe pẹ̀lú economy, revenue, tax and many other things. Okay, àwọn ló máa mọ̀ wípé owó pọ̀ ní circulation, owó ò sí ní circulation, ọ̀nà wo la fẹ́ control ẹ̀? Okay, cashless policy wọ́n ti ń sọ tipẹ́. Tí policy yẹn bá wá dé, a lè wò ó tó bá wọlé wípé ẹ tí ó yẹ lórúkún tí ó sì tún rẹ́rìn yọ kọ̀ọ̀kan sunkún ná pé possibly tó bá yá, kíní yọ padà dẹ̀rọ̀. Normally, ó yẹ kó padà dẹ̀rọ̀ náà ni. But now, àwọn ìṣẹ̀lẹ̀ tí wàá ṣẹlẹ̀ tí wàá jẹ́ ká rí àrídájú pé àwọn èèyàn kan wà nídìí ẹ̀ nítorí election yìí nítòótọ́. Láti last year la ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n máa postpone election. Ọ̀pọ̀ nu wá gbàgbọ́, ọ̀pọ̀ nu wọ́n gbàgbọ́, because àwa kan nígbàgbọ́ wípé election yìí máa wáyé, ó máa lọ. Àwọn tí ń bẹ ní Aso Rock, wọn ò fẹ́ kí election yìí ó wáyé. Wọ́n fẹ́ interim government. Interim government á wà lọ fún bí oṣù bíi mélòó kan tàbọ́dún bíi mélòó kan, wọ́n wá náà fẹ́ ṣètò another election. Nàìjíríà ò fẹ́ yẹn. Níta fẹ́ ni pé ká dìbò ní February yìí, kámẹ́ntì yóò wọlé. Bọ́lá Tinubu tí wọ́n bá tayò, olóṣèlú ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yé dáadáa, kò dẹ̀ fi bo ẹnu. In fact, káníkọ̀ sọ̀rọ̀ tó sọ lógùn State wọ́n pé ẹgbẹ́ kínní wá èmi lọ́kàn, possibly ó lè má sí ní race. Wọ́n ti fi different things, wọ́n ti fi já. So now, Bọ́lá Tinubu mọ bóyá fẹ́ fèsì wọn. Ọ̀rọ̀ tí El-Rufai sọ, ó ní some person in Aso Rock working against Tinubu. Okay, ó ní I believe there are elements in the villa that want us to lose the election because they didn't get their way. They had their candidate. Their candidate did not win the primaries.
Sẹ́rí ń tọ́yàtọ̀ ń bẹ̀. They are trying to get us to lose the election and they are hiding behind the president's desire to do what he thinks is right. Ẹ gbọ́ bẹ̀yẹn clearly. They are hiding in president's desire to do what he thinks is right. That means Ààrẹ Muhammadu Buhari kò fẹ́ kí power náà ó kúrò ní North. If care is not taken, tá a bá take it lightly, tá a serious pẹ̀lú ẹ̀, tá a jẹ́ kán mọ̀ pa mean business, wọ́n máa work ẹ̀ fún North padà. Tán bá work ẹ̀ fún North padà, believe me sincerely, èmi àti ẹ ò ní ní agbára tá a fẹ́ sà náà, because they will still have the power to order anybody, any security agent to face us and to do and undo. So ni mo fi sọ pé this is not the time of clamouring for Yorùbá nation tí ò tí ì lè bọ́ sí nísìn, but to rally round our man, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. If you call it campaign, let it be campaign. Now, ó ní hiding behind the president's desire to do what he thinks is right. I will give two examples. This petroleum subsidy, which is costing the country trillions of naira, was something that we all agree will be removed. In fact, I had a discussion with the president and showed him why it had to go, because how can you have a capital budget of 200 billion naira for federal roads and then spend 2 trillion on petroleum subsidy? This was a conversation I had with the president in 2021 when the subsidy thing started rising. He was convinced. We left. It changed. Everyone in the government agreed and it changed. That means wọ́n ti jọ fẹnu kò pé ẹ jẹ́ á yọ subsidy kúrò. Owó tí subsidy ń gbé mì ọ̀pọ̀. Naturally, tán bá yọ subsidy kúrò lórí owó epo, that means a máa ra epo ní ọ̀wọ́n gógó. But tí gọ́ọ̀mẹ̀ntì ò bá kówó jẹ, gọ́ọ̀mẹ̀ntì máa ní enough money on capital projects láti ṣe many things tó máa jẹ́ n tó máa rọ aráàlú lọ́rùn. Gbogbo orílẹ̀-èdè ni wọ́n ti subsidize some things. Láwọn country kan, n tó jẹ́ priority wọn náà máa subsidize ẹ̀. Àwọn country kan wà tó jẹ́ pé oúnjẹ ni wọ́n subsidize. Kì í ṣe pé ibi tí wọ́n ti ń ra oúnjẹ tàbí nǹkan ọ̀gbìn tí wọ́n fi ń rí oúnjẹ, kì í ṣe pé kò wọ́n, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ti ya iye kan lọ́tọ̀ pé àwọn máa máa kó sórí ẹ̀, so that oúnjẹ tó yẹ kẹ́ rà ní ₦10, ẹ máa rà ní ₦5. Ẹ máa sọ pé oúnjẹ less níbẹ̀ yẹn o. Kì í ṣe pọ́ less o, wọ́n subsidize ẹ̀ ni. Àwọn orílẹ̀-èdè kan wà, epo ni wọ́n subsidize. Àwọn orílẹ̀-èdè kan wà, ìgbé ayé àwọn obìnrin ni wọ́n subsidize. Àwọn orílẹ̀-èdè kan wà, àwọn ọmọdé ni wọ́n, ìgbé ayé wọn, àwọn ọmọdé bọ́yá education ni wọ́n subsidize. That is, education ò ní cost. Àwọn ibì kan, ìlera ni wọ́n subsidize, tó jẹ́ pé ìtọ́jú aláìsàn, owó ẹ̀ ò ní gbé pẹ́ẹ́lí, owó ẹ̀ ò ní pọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ti san part of the money. Láwọn ibì kan, àwọn gọ́ọ̀mẹ̀ntì ń tán fi subsidize ni pé wọ́n á san like 50% of the money or more than or less than. Tán bá wá yọ subsidy kúrò lórí owó epo, gbogbo gọ́ọ̀mẹ̀ntì ń dé ni wọ́n ń try láti yọ subsidy kúrò lórí owó epo. Wọ́n yọ subsidy, wọ́n yọ subsidy, iye tá à ń repo nísìnyí ti fi hàn wípé kò sí subsidy lórí epo. Ṣùgbọ́n tán bá ti sọ, Buhari máa gbà, lẹ́yìn ọ̀rẹ́yìn ó máa change ẹ̀. Why? Because Muhammadu Buhari is not a politician. He doesn't know anything about politics. Kì í ṣe tó mọ̀ nípa democracy. Democracy ò ní túmọ̀ sí. He's a military man. Ológun ni. Hey, ẹ lọ pa, ẹ lọ túká, ẹ lọ pẹ̀tù sí ní tó ń wà fún nìyẹn. But a ti gbé síbẹ̀, a ti gbé síbẹ̀, ó ti parí ọdún 8, ó ti parí ọdún 8 already. Kí wọ́n gbé ọ̀pá agbára lẹ̀ fún ẹlòmíì ńlá ń pariwo lé lórí, là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Now, gẹ́gẹ́ bí El-Rufai ti sọ, ó ní the second example I will give is the currency redesign. You have to understand the president People are blaming the governor of the central bank for the currency redesign, but no, you have to go back and look at the first outing of Buhari as president. He did this. The Buhari Idiagbon regime changed our currency and did it in secrecy with a view of catching those that are stashing away illicit funds. It is a very good intention. The president has his right, but doing it at this time within the allotted time does not make any political or economic sense. You are saying that to a core politician, not a military man that only depend on order, not democracy. Ìyàtọ̀ olóṣèlú àtológun lẹ́rí yìí. Àwa la gbé Buhari wá, ẹ̀yin lẹ́ ń pariwo ṣé bàbá nígbà tó dé. Ó ti ṣe wàhálà báyìí nísìn, ojú wa ti já, but aṣọ òbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà already. How do we get ourselves out of this mess? Ńlọ ẹ̀kọ́ jẹ́ priority wa. How do we get that done? Kì í ṣe lórí agídí, kì í ṣe lórí protest nìkan. Bára ilé ẹni bá lẹ́nu àlẹ́sẹ̀, bára ilé èèyàn bá lẹ́sẹ̀, èèyàn máa ń lẹ́nu. Ọgbọ́n ju agbára lọ. Pẹ̀lẹ́pùtù, Yorùbá lọ́gbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́pùtù la fi roko òdí ọ̀pẹ. Bó la sì fẹ́ jáde kúrò nínú wàhálà yìí? Ọ̀rọ̀ wa gba sùúrù. Ewúrẹ́ tó wọlé aláwo, béèyàn bá wà very careful, gbogbo àwo tán ganan tá a láàtò tá a fi múlé dáa tó múlé rẹwà wọn, gbogbo ẹ̀ léwúrẹ́ ọ̀dànù tí ó fọ́ dànù tán yágáyágá nìsín. So kí ni tí mo ń gbìyànjú àti sọ ni pé lóòótọ́ lóòótọ́ ni pé àwọn èèyàn kan wà ní Aso Rock, yes, tí wọn ò fẹ́ kíjọba ó padà sí South. Ọgbọ́n wa la fi dá, la fẹ́ dá, tá a fẹ́ fi kó nínú mess yìí òní, bó la ṣe fẹ́ support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tọ́jọ́ mọ́ tiwa. Now, ọ̀rọ̀ tí El-Rufai, gómìnà Kaduna, tó sọ, Lai Mohammed, the minister of information, ó fún lésì. Meanwhile, ẹ̀tọ́ ẹ̀ ò fún lésì because El-Rufai is an individual, ó lè sọ opinion ẹ̀, and nígbà tó sọ nípa Aso Rock, kò dárúkọ Buhari, kò lè dárúkọ anybody. Ẹ gbọ́ nǹkan tí minister of information yín, ẹni tí ó yẹ kó jẹ́ minister kankan, but tẹ́ ẹ pè ní minister of information, tó jẹ́ pé nípa controversy nìkan ni minister of information tí wàá máa ń jáde, kò ń ṣe nígbà tó ní good information fún citizens of the country, kì í ṣe nígbà tí minister of information wa gangan ní ètò tó lè ràn wá lọ́wọ́ tó wá sọ fún wa, bọ̀ nígbà controversy, bọ́yẹ fèsì Buhari, bọ́yẹ sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ní minister of information ti máa jáde. Ẹyẹ gbọ́, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Is that no matter who, this administration is focused and determined to ensure a free and fair election. And I think this administration and those that matter now, who are the most important person in this administration to me is Mr. President. And I think he has shown by words and by deed that he is committed to a free, fair, and credible election. And fair, free, and credible election actually means not favoring anybody or disadvantaging anybody. Now, and everywhere he goes, he makes that very clear. Even as recently as Friday, when he was in Daura, he said the same thing. So, if there's anybody who's working against any candidate, we don't know officially.
Ǹjọ́ yẹ kí Lai Muhammed ọ̀dà lóhùn? Well, El-Rufai sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu El-Rufai fúnra lára ẹ̀.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Mo wílẹ̀ kan, mo ní mo fẹ́ play ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Kaduna, Ká tó wá bẹ̀rẹ̀, ká tó wá farabalẹ̀ yan nànà situation Nàìjíríà, ibo ló bá, ibo la bá dé, nbo là ń bá a lọ, kí lọ́nà àbáyọ? Kájọ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ nọ́mbà yìí lẹ̀: +234 708 474 2061, +234 708 474 2061. Nọ́mbà Prophet Ruben Àìkọrẹ ni. Èèyàn 50 tó bá láǹfààní àti pè wọ́n lálẹ́ yìí, tàbí kí n sọ pé èèyàn 50 tó fẹ́ rí ojútùú àti ọ̀nà àbáyọ sí èyíkéyìí ìṣòro tí ń dojúkọ wọn, tí wọ́n sì mọ̀ wípé agbára Ọlọ́run ká, táwọn náà lè kọrin: "Agbára bàbá ká o, agbára Jésù ká, agbára bàbá ká o, agbára Jésù ká, gbogbo ìṣòro tó wà láyé rẹ o, agbára Jésù ká." Mo lọ sọ́dọ̀ bàbá yìí pẹ̀lú àwọn nǹkan mẹ́rìírí, àwọn iṣẹ́ tó yẹ tó jẹ́ tìjọba tí Prophet Ruben Àìkọ́rẹ́ gbà ṣe, because ohun tí wọ́n rán bàbá yìí, tàbí kí n sọ pé ohun tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́, òun náà ni ìtọrẹ àánú láti sọ ọmọlàkejì lóore. Kí ló fẹ́ ṣàǹfààní fọmọlàkejì? Ohun tí bàbá yìí gbé dání nu. Ńbẹ̀ mo ti lọ gbìyànjú láti bẹ ìpìlẹ̀ wọn wò. Anything tí bá ń kojú ẹ̀dá láyé, ìpìlẹ̀ ni ẹ bẹ̀ wò. Bó bá ń dáa fún èèyàn, ìpìlẹ̀ rẹ̀ ni ẹ wò. Bó bá kù díẹ̀ kó tó, ìpìlẹ̀ rẹ̀ ni ẹ wò. Ìwọ náà lè bẹ̀ ìpìlẹ̀ rẹ̀ wò pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run. Pé Prophet Ruben Àìkọrẹ sórí nọ́mbà yìí: +234 708 474 2061. Kí n mọ bá lọ sọ́dọ̀ wọn.
Akàndọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ́ mi, Àjàó Àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo èèyàn pátápátá, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti tó máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ máa wò pé kí ni Àkàndọ̀rọ̀ ń wá níbi tó dúró sí. Ìlú Ìbàdàn mo wà. Ìbàdàn máa jòrò sùn bí ọba nídìí obìnrin yìí jẹ́ kúmólú ẹ̀kún ní bakùnrin. Kí ló gbé mi wá síbàdàn? Mo wá síbàdàn nítorí èèyàn kan pàtàkì. Mo ń sọ̀rọ̀ nípa ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì tí Ọlọ́run ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìsíni, iṣẹ́ ìtúnisílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ́yìí tá a mọ̀ sí Prophet Ruben Àyíkọrẹ, Baba Sẹ̀lẹ̀ Gospel. Wọ́n máa ń pè wọ́n ní Baba Sẹ̀lẹ̀ Gospel. Kí ni bàbá yìí ṣe? Kí ló gbé mi wá padà? Ẹ ti rí i pé mo ti wá sílé wọn nígbà tí wọ́n ẹ̀ṣẹ̀ parí ilé tí wọ́n, ilé tuntun tí wọ́n kọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé àwọn ìjọba ní máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ community káàkiri ìlú, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, káàkiri orílẹ̀-èdè ló jẹ́ wípé àwọn èèyàn tí ń bẹ nínú àwọn àdúgbò yẹn, tí ń bẹ ní community yẹn, àwọn ni wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè níbẹ̀, torí pé tá a bá ní ká dúró de ìjọba, ó máa pẹ́ wa gan. Lára iṣẹ́ ìdàgbàsókè bẹ́ẹ̀, òun náà ni Prophet Ruben Àìkọrẹ, òun ni wọ́n gbà gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú tiwọn. Àwọn nǹkan kan wà tí bàbá yìí tó fi special sáwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù. Òun náà ni wípé mo fẹ́ lè sọ wípé wọ́n lè yọ ojú wọn tọrẹ. Ohun tí wọ́n ní, wọn ò ní ọkàn láti kó jọ fún lílò tara wọn nìkan. Ìwọ̀nba nǹkan tí Ọlọ́run bá ṣe fún wọn, wọ́n fẹ́ràn láti máa fọ́nká. Lóòótọ́ níwèé Mímọ́ sọ ń pé ẹnìkan wà tí ń fọ́nká, pàpà síbẹ̀síbẹ̀ náà ó ń bí sí ni. Bẹ́ẹ̀ lẹnìkan wà tí ń háwọ́, pàpà síbẹ̀síbẹ̀ náà kì sí àìní ni. Nínú àwọn tí ń fọ́nká, òun náà ni Prophet Ruben Àìkọrẹ wà. Kí wá ní bàbá yìí ṣe? Kí ló gbé mi wá? Òun náà ni afárá ẹlẹ́sẹ̀ tẹ́ ń wò yìí. Nígbà tí mo ti kọ́kọ́ wá sí ọ̀dọ̀ wọn, gbogbo bíi omi ni, a láǹfààní láti kọjá ń bẹ̀, a ní láti lọ rọ́kò gba àwọn ibòmíì, tó sì jẹ́ wípé a lè pe ibi ní ìlú kan ní Apẹtẹ ńbàdàn, ká pe òdì kejì ní ìlú kan ní Apẹtẹ ńbàdàn, débi pé bómi yìí bá ti kún, kò sẹ́ni tó láǹfààní láti kọjá. Ṣùgbọ́n tá a bá wò ó nísìnyí, a rí i pé ó ti wuyì, ó ti ṣe é rìn fún àwọn olùgbé ibi láti kọjá síbí, fáwọn olùgbé ibi láti kọjá síbí. Lóòótọ́, ilé ìjọsìn bàbá wà níbí, ṣùgbọ́n oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn lè gbà débẹ̀ tí wọn ò bá fẹ́ ṣe léyìí. Ẹ já fojú ayọ̀ ló ń jẹ. Ẹ jẹ́ ká jọ wo ìpìlẹ̀ tí wọ́n fún ilé tí wọ́n fún afárá ẹlẹ́sẹ̀ ọ̀hún. Ẹ̀yin náà ẹ wò ó, èèyàn kan ṣoṣo òun náà ló ṣe léyìí.
Tí a bá ń rírọ àwọn èèyàn báyìí, ó yẹ kí a máa ṣe kóríyá fún wọn ní gbogbo ìgbà. Mo ní kí n wá kí n kú ti ìnáwó ti afárá ẹlẹ́sẹ̀ tẹ́ ẹ ṣe, tàbí kí n sọ pé tọ́lọ́ ń lò yín fún, torí pé ọ̀pọ̀ èèyàn ló ní tó jẹ́ pé àfún ọlọ́kàn àti ṣe. Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín, mo nígbàgbọ́ pé Ọlọ́run ní gbà á lọ́wọ́ yín. Ẹ̀mí ṣíṣe, ẹ̀mí mímú ìrọ̀rùn báráàlú, ẹ̀mí mímú ìdẹ̀rùn báwọn èèyàn tó wà ní àyíká ẹni, Ọlọ́run ó túbọ̀ ràn yín lọ́wọ́ sí i.
Àmín.
And ó láwọn nǹkan kan tí mo fẹ́ àti kọ́kọ́ wá sọ̀dọ̀ yín rí, àti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àti béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tí Yorùbá ń pè ní ìpìlẹ̀. Orísun nìdí omi, gbòǹgbò lókun ẹ̀mí igi. Kò sí ẹni tó wà, kò sókùn tó máa gùn gbòǹgbò tí ò níbi tó ti gùn wá, kò sí omi tó máa pọ̀ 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 tí ò ní níbi tó ti sàn wá. A fẹ́ mọ ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ilé ká sọ pé ilé àbí ilé ìjọsìn tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ kọ́lọ́hún tó ṣe àyín. Ẹ̀yin lẹ́mú arìnrìn àjò, ẹ já lọ.
Ibi ni ilé tí mo kọ́kọ́ kọ́ nígbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ lò mí ní 2013. Ìgbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú mi, ó yan àwọn ẹni tí Ọlọ́run gbọ́ àdúrà wọn, ó yàn wọ́n tì mí. Mo fẹ́ lè sọ pé ìdá kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Ọlọ́run yàn tì mí, àwọn tí Ọlọ́run ti ṣetán fún mi. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú, mo kúrò nínú ìjọ Deeper Life. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú fellowship. Fellowship yẹn ni mo bẹ̀rẹ̀ tí a fi wá kọ́lé yìí. Ìgbà tí mo wá kọ́lé yìí tán, mo wá ń ṣe nínú ilé. Ẹ jẹ́ ká wọ pálọ̀ tí a ti bẹ̀rẹ̀, torí mo fẹ́ gba àdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí. Torí nígbà mìíràn àwọn èèyàn kì í wo ìbẹ̀rẹ̀. Ohun tí wọ́n máa ń wò ní ibi èèyàn bá dé. Ibi yìí, pálọ̀ yìí kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí dá àwọn èèyàn lóhùn nígbà tí a kọ́lé ìtàn ní 2014. 2013 mo bẹ̀rẹ̀ sí dá àwọn èèyàn lóhùn, torí pé bọ́lọ̀ ń ṣe pè mí, ibi ó pè mí síbi tó yàtọ̀ ni. Ó pè mí kó ń fẹ́ lù mí sẹ̀lẹ̀ láì kọ́sẹ̀ sẹ̀lẹ̀, láì mọ̀ kán pa sẹ̀lẹ̀.
Láìsí pé wọ́n bí sínú sẹ̀lẹ̀, nínú ìjọ sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀ ní nǹkan tí ẹ̀ lọ bẹ̀, mi ò ní interest nínú wọn. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé ibẹ̀ ló ti rógòlò, ibẹ̀ mo ti fẹ́ lù ẹ́, o gbọ́dọ̀ kó Deeper Life kó rí rógòlò sẹ̀lẹ̀. And then ìgbà tí mo wá bẹ̀rẹ̀ ẹ̀ àti ṣe wá bẹ̀rẹ̀ máa wá le torí kò rọrùn. But níbi mo ti ń sọ̀nà fún àwọn èèyàn láì ti bẹ̀rẹ̀ church, bí mo ti ń sọ̀nà, ibẹ̀ ni ìrànlọ́wọ́ ti dìde fún mi, ni mo kọ́ fi kọ́ ilé eléyìí. Mo sì wá kọ́ ilé eléyìí, ibi ni mo ti ń dá àwọn èèyàn lóhùn. Àwọn àlejò wọn jókòó bí, tí wọ́n bá jókòó bí, màá dá wọn lóhùn ní yàrá yìí. Yàrá tí mo ti ń dá àwọn èèyàn lóhùn, màá dá wọn lóhùn yàrá yìí. So yàrá yìí mo ti ń dá wọn lóhùn, ibẹ̀ màá ti sọ́nà fún wọn, màá ti jíṣẹ́ fún wọn títí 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 tọ́lọ́run fi wá ṣe ìrìn àjò ẹ̀ mò ń rìn lọ. Mi ò tí ì bẹ̀rẹ̀ Sunday service náà tọ́lọ́run fi wá sọ pé ọ̀yá kọ́jọ fún mi. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń kọ́ ìjọ. Ìjọ tí a wá kọ́ yìí, ó wá jẹ́ ìjọ tí ó jẹ́ ìyanu. So lẹ́yìn ìgbà tá a kúrò níbi tí bí ò gbà mọ́, a tún bọ́ síta, àwa kan bí passage yìí, a kan bẹ̀ gbọ́rọ̀ níbi àgbàwọlé, a kan ibẹ̀ láti wá ń ṣèṣì kó tó wá di Níta.
Níta. Kó tó di pé ẹ kọ́lé sí.
Kó wá tó di pé a kàn kọ́ passage báyìí. A kan orí ẹ̀, car park ni. Ẹ̀hẹ́n, bẹ̀ lọ ká máa park mọ́tò sí, but a kàn kan orí ẹ̀. Ìgbà tí inú ilé ọ̀ àgbà àmọ́, ibẹ̀ láti mo ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn èèyàn. Mo ti ń sọ́nà ní gbogbo ọjọ́ Tuesday, màá máa sọ́nà fún ọ ní gbogbo ọjọ́, màá máa sọ́nà fún ọ. Láti ibẹ̀ lọ́lọ́run ti wá kọ́ ìjọ. So lọ́lọ́run ti kọ́ ìjọ. At least a lò bí ọdún bíi 4 sí 5 bí kó tó di pé Ọlọ́run wá kọ́jọ fún wa. Torí èmi ò tètè bẹ̀rẹ̀ Sunday service. Ntí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé kí n dáhùn èèyàn lóhùn, kílẹ̀kùn sí. Àti ibẹ̀ lọ́lọ́run kọ́ ti bùkún fún mi. Ìgbà tá a bá dá wọn lóhùn, tílẹ̀kùn bá sí, tọ̀nà bá là fún wọn, bí wọ́n ti ń ṣe mí lóore, tí gbogbo wọn ti ń sọ pàdé àwọn gbà, ibẹ̀ mo ti wá di pé mo wá kọ́ church. Ìgbà tá a wá kọ́ church, nígbà wọnú church, mo wá ní à church yìí o, because church mo kọ́ ó tóbi ju ohun tí mo fèrò lọ.
Tọkàn yín gangan ní tẹ́yìn gangan ní lọ́kàn pé tọ́lọ̀ ń fẹ́ ṣe fún mi nínú ìjọ, pé mo fẹ́ kọ́jọ ẹ kó tó báyìí.
Ní lọ́kàn. Mo kàn fẹ́ Ọlọ́run á yà mí lẹ́nu torí ìdáhùn àdúrà.
Ọlọ́run wá yà yín lẹ́nu.
Gbogbo ìgbà tí a bá ti ń gbàdúrà, tọ́lọ́run bá ti ń gbọ́, ó máa ń sọ wòlíì dolókìkí ni.
Tí wòlíì bá ń gbàdúrà, tílẹ̀kùn ọ̀bà sí fún àwọn tí ń gbàdúrà fún, ìṣòro tí wọ́n sábà ṣẹlẹ̀ ni pé wòlíì ò ní dolókìkí. Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n á mọ̀ pariwo wòlíì láìda. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti lọ sínú ètò kan tẹ́nìkan ní ṣé 100% làwọn tọ́lọ́ mọ́ ń gbàdúrà lọ́dọ̀ mi? Mo ní no, mo ní at least àwọn rí 85%, and then tá a bá rí 85%, àwọn yòókù náà tí tọ́lọ́ ti dà ló àní fi wọ́n sílẹ̀.
Ó lè jẹ́ wòlíì ẹnìkan kọ́ ni wòlíì ẹlòmíì. Ibi tí àdúrà kálukú ti máa gbà ó sọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n nǹkan tá a máa ń nígbàgbọ́ ni wípé kí oríire wa kó mọ́ ta, kórí wa mọ́ takò wá, kóríire wa kó mọ́ kó láyìíká wa àti ní sàkání wa, kí Ọlọ́run ó darí ẹsẹ̀ wa sí ojú ọ̀nà sánsan, sójú ọ̀nà ẹni tó jẹ́ wòlíì wa. Ẹni tó bá jẹ́ dókítà èèyàn yóò mọ nǹkan tí ń ṣe èèyàn bí wọ́n bá ti fẹnu ṣàlàyé fún un. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wòlíì náà ṣe.
Mo àti ẹ̀ máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ẹni tí Ọlọ́run bá darí wá sọ́dọ̀ mi, tó bá ní sùúrù, àwọn kan Ọlọ́run sáré dá wọn lóhùn pápápá.
Ẹ̀bọ́lọ̀ ṣe dá ilé ayé náà nìyẹn náà ni ọ̀jẹ́ kọ́ mọ̀ dá bára
Tàwọn kan bẹ́ẹ̀ ni tàwọn kan falẹ̀ díẹ̀, but mo máa ń sọ fáwọn tí wọ́n bá falẹ̀ pé kán mọ̀ kánjú. Lọ́pọ̀ ìgbà tàwọn tó falẹ̀ yẹn, tó bá wá dáhùn, ó wá máa ń jẹ́ ìyanu.
Pẹ́, tàbí ó tún máa ń pẹ́, ó tún máa ń jẹ́ àjẹpẹ́.
yóò Yóò wá jẹ́ ìyanu èyí tí wọ́n tún wá jẹ́ ní tó tóbi jù. But àwa èèyàn a máa ń sáré.
Ọlọ́run dá wa pẹ̀lú sùúrù.
Torí pé àwọn èèyàn máa ń sáré, òun ló máa ń fà tó fi jẹ́ pé nígbà tí a bẹ̀rẹ̀ bí tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú kékeré kó tó di pé Ọlọ́run wá bá mi fẹ̀ lójú. Ṣé mo pé nígbà mo ti ń sọ́nà ni mo ti ń control mọ́tò ní mẹ́ta, mẹ́rin, márùn láì tí bẹ̀rẹ̀ church. So mo believe pé kí n máa sọ́nà yẹn ó dáa ju kí n máa lọ kí n ní church lọ. Ó wà nínú tó jẹ́ ń pẹ́ díẹ̀ kí n tó bẹ̀rẹ̀ Sunday service, but mo jẹ́ tó máa ń listen, mo dẹ̀ máa ń gbóhùn. Nígbà tẹ́ bá ń listen, tẹ́ dẹ̀ ń gbóhùn sọ̀rọ̀ ohùn Ọlọ́run, yóò rọ̀ yẹn lọ́rùn láti ṣe.
Téèyàn dẹ̀ ń tẹ̀lé ìlànà tọ́lọ́run là fún yàn.
Ẹ̀yìn ìgbà yẹn, ẹ̀rí rere àtorúkọ rere ṣe pàtàkì nínú ìrìn àjò yìí, torí pé téèyàn bá bẹ̀rẹ̀ níbi kékeré, tí ẹ bá lẹ́rìí rere tàbí ẹ ń ṣe jágbà, ibi kékeré yẹn lèèyàn mọ̀, kò ní lè ju bí ó wà lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí pé Ọlọ́run ó ti wá gbé a ju ibi tí a rò, ó ti gbé a jù bẹ́ẹ̀ lọ, ó dẹ̀ tó níbi tó mú wa lọ. Ẹnu ilé yìí, nígbà tí bí ọdún díẹ̀ sẹ́yìn lómi lé akú mẹ́.
Náà ni mo fẹ́ béèrè wípé mo nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nu ilé yìí, ilé tó ṣe é sùn ni, ilé tó ṣe é gbé ni, ṣùgbọ́n ìwòsí àti ìrísí ẹ̀rín sí nǹkan jọ bí téèyàn lè gbé. Pé kí ló fa sábàbí kẹ́ tó wá sọ pé omi ló lè ń kó
Omi ni.
Bóyá ilé náà ni yóò fa ìbéèrè mi nípa afárá ẹlẹ́sẹ̀ tẹ̀sí bẹ̀yẹn. Bóyá ká tún jọ fẹsẹ̀ kan débẹ̀ padà. Ẹ hàn pé kò sẹ́ni tó mọ ilé túbí onílé.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n gbàdúrà fún àwọn èèyàn mi ní ṣókí. Gbogbo ẹ̀yin tí ẹ ti bẹ̀rẹ̀, tí bẹ̀rẹ̀ yín le, mo fẹ́ gbàdúrà fún yín. Ẹ̀yin tí ẹ ti bẹ̀rẹ̀, tẹ dáàrin kan tí gbogbo ẹ̀ ta kókó, mo fẹ́ gbàdúrà fún yín. Tàbí ẹ̀yin tó yẹ pé ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti ń lọ, ẹ fẹ́ ṣubú, mo fẹ́ gbàdúrà fún yín. Ọlọ́run alágbára tó ń gbàdúrà, Ibí ni mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé mi.
Kábíyèsí. Ìpìlẹ̀.
Ìpìlẹ̀ mi rèé. Mo dúró lórí ìpìlẹ̀, mo fi súre fún gbogbo àwọn tó ń wo ètò yìí, àtàwọn tí ó tún wò, àtàwọn tí ó tún gbọ́, pé kí ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún gbogbo yín lórúkọ Jésù.
Àmín.
Agbára tí máa ń gbé ní lọ bá ọba aládé, agbára tí máa ń fa ọba aládé wá bá ní tí wọ́n máa wá wá kan, agbára yẹn kó bà lólúkúlùkù lórúkọ Jésù.
Àmín.
Gbogbo bí tí ẹ ti dòmìnira, mo pàṣẹ òmìnira lónìí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Pé mo fẹsẹ̀ tẹbí lẹ́nìí, mo gbàdúrà pé gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wo ètò yìí, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́lé, ẹ̀yin tẹ́ fẹ́ ralẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ̀yàn, ẹ̀yin tẹ́ fẹ́ dìde, ẹ̀yin tẹ́ fẹ́ gbàwé ọmọ ìlú, ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń fẹ́ lọ síwájú, ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń fẹ́ gbéga, ẹ̀yin tẹ́ fẹ́ kó èrè délé, tàbí ẹ̀yin tẹ́ fẹ́ ṣeré, mo gbàdúrà pé ọ̀nà ayọ̀ yóò là fún yín lórúkọ Jésù.
Àmín.
Gbogbo bí àtẹlẹsẹ̀ bá tẹ̀ ẹ́, Olúwa gbà fún yín lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí látẹnu ikọ̀ àti ìrújú Olódùmarè, àgbà wòlíì tí Ọlọ́run ń lò, tí yóò padà máa lò lágbára Ọlọ́run. Èmi mọ́ Ọlọ́run àlàyé ní dágbére fún yín.
Àmín, àmín.
N tí mo ní kí n sọ fún yín ni wípé kò sí ẹ̀dá tí di nílá tí ò níbi tó ti bẹ̀rẹ̀. Orísun nìdí omi, ibì kan lẹ̀dá ti máa ń bẹ̀rẹ̀. Tó bá wọnú ilé dáadáa, ó rí i pé kì í ṣe inú ilé téèyàn lè sùn mọ́jú. Kọ́ lọ́wọ́ mọ́ yà wá ní alágànná, kọ́ lọ́wọ́ mọ́ ṣe wá ń wèrè. Wèrè nìkan ló lè sùn bí mọ́jú. Ṣùgbọ́n ibẹ̀ ni bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́ ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn, tàbí kí n sọ pé ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́. Ibi ìbáyìí nípìnlẹ̀ wá wò ó, wo nǹkan tọ́lọ́run ti ṣe nínú ayé wọn lónìí, lélẹ̀ tó túmọ̀ sí pé kò tí ì tán fún wọn. Ní tó bá mú Ọlọ́run tó fi dárú wa lóhùn, ó túmọ̀ sí wípé Ọlọ́run ò gbàgbé ẹnìkankan. A kò ní ọkàn bára mu ní sùúrù, ó fojú ayọ̀ ló ń jẹ. Bàbá tó bẹ̀rẹ̀ níbí ìbòná gbede sọ rántí ijọ́ tí mo wá sílé wọn, Nígbà tí wọ́n ẹ̀sẹ̀ parí ilé ọ̀hún tí wọ́n ń ṣí now, àtúnjọ rin àwọn ìrìn àjò kan. Kí làwọn nǹkan tọ́lọ́run ti lo bàbá yìí fún?
Prophet Reuben Àìkọ́rẹ́ jẹ́ ẹni tí Ọlọ́run Ọba ti lò fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìwọ náà mọ́ fi àkókò rẹ dọ́là, mọ́ fi ìgbàlà rẹ dọ́là. Kò sí ogun tó lelele tágbára Ọlọ́run ò ká. Kò sí nǹkan téèyàn ń fẹ́ tí Ọlọ́run ò lè ṣe fún èèyàn. Pé Prophet Reuben Àìkọ́rẹ́ sórí nọ́mbà wọn fún ìsọ́nà. Ibi yòówù kí ogun sápamọ́ sínú ayé rẹ, bàbá yìí ó sọ bí tí ìpìlẹ̀ ogun ayé rẹ wà. Lágbára Ọlọ́run, ó sì rí ọ̀nà àbáyọ. Wọ́n máa ń sọ̀nà fún yàn lórí fóònù láì bọ́ gbé, láì sí pẹ̀lú rẹ̀. Wọ́n sọ bí tó gun ayé, bí tó gun sápamọ́ sí tó ti ń yọ lẹ́nu tàbí ohunkóhun tó wù kó máa dojúkọ. Má dán Ọlọ́run wò, dán ìgbàgbọ́ wò. Yes, ẹnikẹ́ni tó bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìwọ sá dán ìgbàgbọ́ wò nínú ayé bàbá Reuben Àìkọ́rẹ́, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí èmi Àkàndá lè fi ọwọ́ ẹ̀ gbáyà ni. Ẹ mọ̀ pé bí ògùn ẹni bá dáni lójú ṣe la fi gbárí. Mo fọ Prophet Reuben Àìkọ́rẹ́ gbáyà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló ti ọ̀dọ̀ wọn jáde. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run. Pè wọ́n sórí nọ́mbà yìí: +234 708 474 2061, +234 708 474 2061. Nọ́mbà wọn náà ló wà lójú móhùnmáwòrán o. Àánú Ọlọ́run àlàyé ní fi ọ́ sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní wọlé rẹ̀. Gbogbo tó lé lọ́dún tó lọ tọ́wọ́ rẹ̀ ò tó, lágbára Ọlọ́run, lọ́dún tó wáyé, ọdún ìdìde sókè rẹ ni, ọdún ìgbéga ni, ọdún ìfọ̀kànbalẹ̀ rẹ ni. Ohunkóhun tó wù kó máa dojúkọ, pé Prophet Reuben Àìkọ́rẹ́. Ọlọ́run náà ni wọ́n ní gbọ̀kànlé nínú ẹ̀, ṣùgbọ́n lòun ní sọ̀kalẹ̀ láti wá ran ẹ̀dá lọ́wọ́. Ó ní àwọn aṣojú nílẹ̀ tá a lè fi ọ̀rọ̀ lọ tí wọ́n sọ ọ̀nà àbáyọ fún ni. God bless you all.
Well, look, I haven't seen the TV event that my brother Lai Mohammed said that. But let me restate exactly what I said. I'm a quantity surveyor. I am mathematically tuned to be accurate even in my use of words. What I said was, we are convinced that there are elements in the villa, some elements in the villa that want APC to lose the elections. I did not say the federal government. I did not say Asiwaju Bola Tinubu. I said APC, all right? So I don't understand why the federal government is responding to what I said, because the federal government is not part of it. And I referred to elements in the villa, and I know who I'm referring to, and those that are in the villa know who I'm referring to, and with the greatest respect, even Lai Mohammed, my brother, knows who I'm referring to, and I think it's inappropriate for him as Minister of Information of Nigeria to respond to a statement that specifically referred to individuals rather than any institution. If I had said the villa is against us, then I would expect Garba Shehu or Adesina, my two brothers, to respond to me. If I said the federal government was frustrating the APC, then I would expect Lai Mohammed to respond. Why he responded to that, I cannot fathom, frankly. I still stand by my words that there appears to be very strong evidence of a conspiracy to incite voters against the APC in the forthcoming elections by coming up with ad hoc decisions and policies that are not well thought out, that have not received widespread consultation and a whole of government approach to incite the voters to vote against the APC at all levels, because these policies are seen as not only insensitive, not well thought out, but aimed at punishing people, and they will take it out on us as a party and on our candidates that are innocent bystanders in this whole thing.
Jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ló ṣe rí, táwọn èèyàn kan jókòó sínú Aso Rock tí wọ́n ń dictate life wa, tí wọn ò fẹ́ kí agbára ó kò lókè ọya, why tí wọ́n jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu contest fún primary? Sáwọn ni wọ́n fẹ́ máa ṣèjọba títí ayérayé? Kí lọ́nà àbáyọ bó lásìkò lábẹ́ wọn? Òun náà ni wípé tẹ́nitẹ́ni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la múyẹ́. Ilé ìtọ́jẹ́ tiwa kágbárùkù tí ẹnikẹ́ni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra tó bá dọ̀ wọ́n gógó mọ́. Kò sí ẹni tó ní sè láì délé ìjọba, ẹni tó léèkù lọ́lọ́bẹ, ẹni tí àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀ ló lè pàṣẹ. Now, nínú àwọn tó lè jẹ́ kí nǹkan dẹrùn díẹ̀, kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe. Tí Nàìjíríà ó bá dá padà, ó gba ètò, ó sì gba ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Bàbá ní Tinubu ní yóò tún ṣe, irọ́ ńlá là ń pa fúnra wa. Ṣùgbọ́n tó lè mú dẹrùn díẹ̀ tá a fi rí àpẹẹrẹ pé wọ́n ń ṣèjọba, Bọ́lá Ahmed Tinubu ni. Mi ò ṣẹ̀ṣẹ̀ ní láti máa sọ fún ẹ wípé ó build gbá, ó build àwo, ó build àwọn èèyàn, ó build oríṣiríṣi nǹkan. No, mi ní láti sọ yẹn. But as far as I'm concerned, Òbí o, Àtíkù o, Bọ́lá Tinubu o, Bọ́lá Tinubu yọ sọ ju gbogbo wọn lọ. Ìgbágó ni láàrin àbí mọ̀rìwò ní láàrin ìgbágó, ọ̀gọ́mọ̀ ni. So now, ọ̀rọ̀ nípa ọba Ògbóni tí àwọn ọlọ́pàá túlẹ̀ ẹ̀, á sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ nípa Madam Titi Abubakar, á sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, á sọ̀rọ̀ nípa ẹ̀. Á sọ̀rọ̀ nípa oríṣiríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sọ, a kò ti lọ báyìí. Mi ò ní lọ́kàn láti pẹ́ tó báyìí lóde. Kọ́lọ̀ ń dá wa sí ju ọ̀la lọ lágbára Ọlọ́run. Á padà pàdé. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bó bá rọrùn fún mi, mi ò fẹ́ jẹ́ kí ètò mi ó máa kọjá 30 ìṣẹ́jú sí 40 ìṣẹ́jú. Kí ló dé? Torí àwọn tí yóò wò ó kó mọ níwọ̀nba, kó sùjọ, kó sì jó tọ̀rọ̀, kó dẹ̀ jó gidi ọ̀rọ̀, kó dẹ̀ jẹ́ òkodoro ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Bó bá ṣe é ṣe, bó ṣe wù mí nù. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wà dé Yorùbá TV. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ má gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan, 50 èèyàn kó pe Prophet Ruben Àyíkọ́rẹ́, kí bàbá ó súre fún ọ, kí bàbá ó sọ́nà fún ọ látòrí fóònù. Ọmọ ìpìlẹ̀ ogun nínú ayé ẹ, ọ́dẹ̀mọ̀ ọ̀nà àbáyọ bó sì yẹ kó rìn. Kí ni ń dojú kọ? Àìta ọjà ni, àìríṣẹ́ṣe ni, àìláṣeyọrí ni, àìnígbéga ni, ọkọ lílọ ọkọ tán ni, ọ̀fẹ́ rèlú ọba ni, ó ti wà ń bẹ̀, òrí nǹkan ṣe kan ni, oríṣiríṣi nǹkan tí bá ń dojú kọ. Dán Ọlọ́run wò, pé Prophet Ruben Àìkọrẹ, jẹ́ kí wọ́n sọ́nà fún ọ, kí wọ́n sọ àṣírí ogun tí ń báyè rẹ̀ fínra, kí wọ́n sọ fún ọ. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní tí baba ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Nọ́mbà tẹ́ pé Prophet Ruben Àìkọrẹ sí nílé, Prophet, +234 708 474 2061, +234 708 474 2061. Òrùn rẹ̀ lásùn báyìí gàrí o.